Yeah, fantastic. That is great. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí káàkiri àgbáyé. Ẹ̀yin tí ẹ bá fẹ́ láti darapọ̀ mọ́ program yìí, ẹ lè darapọ̀. Ká jọ jíròrò lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ lásìkò yìí. Èyí tó ṣe kókó jù ní a fẹ́ sọ ni pé bí Nàìjíríà ṣe ń lọ. Àwọn kan ń pariwo fún ìgbòmìnira pátápátá pé ká gba full, kí break up, total break up kó wáyé. Àwọn kan sọ pé rárá, pé kàn ṣe restructuring. Ẹ̀yin tí a bá fẹ́ join ẹ, please apply, a máa gbé yín wọlé straight. So because kì í ṣe èmi nìkan ni mo fẹ́ ṣe program lẹ́ni, ni mo fẹ́ bára mi sọ̀rọ̀. So àwọn kan pariwo restructuring, àwọn kan dẹ̀ ń pariwo pé kán tún constitution Nàìjíríà, pé kán tún ṣe. Ẹ jẹ́ ká jọ jíròrò lé lórí, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. So kí ni a fẹ́ ṣe, kí la fẹ́ sọ? Tí n bá dẹ̀ wá wò náà, mi bá sọ wípé bóyá tó bá di ní àṣálẹ́ náà, a tún máa padà wá. But just for few minutes, ẹni tó bá fẹ́ join kó request, so a máa gbé wọn wọlé instantly. So ẹ má dẹ̀ gbàgbé kẹ́ bá mi pín, just to invite people here. This is a very reasonable program. A nídìí àti máa sọ pé dandan a fẹ́ kí ayé mọ̀, ká mọ̀ bó ṣe ń lọ. So òun ni a ṣe ń gbìyànjú ní àti sọ pé okay, this is how we wanna do it. I dey appreciate gbogbo yín náà. So paper money, so you are welcome. Ẹni tó bá fẹ́ bá wa contribute, please, you are free to apply. Just request to join and we will surely contact you. So for the program. So n táwa tí ẹ̀ ń gbìyànjú láti discuss lé lórí lásìkò yìí tí ò yé wa ni pé ṣé bí Nàìjíríà ṣe ń lọ iná ló ṣe máa máa lọ? A dẹ̀ ń pariwo, à ń sọ̀rọ̀. Àwọn tán jẹ́, ẹ bá wa like program yìí. Wọ́n bá yín tẹ́ bá ti darapọ̀, ẹ bá wa like ẹ, please. God bless you. Wọ́n bá yín tí ẹ bá ti darapọ̀, ẹ wò, wọ́n bá yín tẹ́ bá ti join, ẹ bá wa like ẹ, please. Let's see your like. Yes. Yeah. So thank you so much. Ẹ request kájọ jíròrò lórí ẹ̀. So are we happy? Are we really happy with the current situation in Nigeria? And then let us discuss this. Do you think electing a Yoruba man or electing Igbo man is going to solve the problem of Nigeria? Ẹ ṣe jẹ́ kájọ jíròrò lórí eléyìí, kájọ gbé yẹ̀wò. Tá bá dìbò gẹ́gẹ́ bí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú yín ṣe ń sá eré, àfi tá bá dìbò, tá bá dìbò, tá bá dìbò. Ṣé tá bá dìbò yẹn, ṣé ó máa solve problem Nàìjíríà ni tàbó máa pakún problem Nàìjíríà? Ẹ jẹ́ ká gbé yẹ̀wò, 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 ẹ jẹ́ ká jọ rò ó. Ẹ bá mi fi like sí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ máa darapọ̀ ká jọ discuss ọ̀rọ̀ yìí, ẹ darapọ̀ mọ́ wa, kẹ́ jẹ́ ká jọ sọ now. Ẹ jẹ́ ká jọ sọ. Look at the situation on ground now ní gbogbo láàárín gbogbo Nàìjíríà, most especially ní south níbí, let me even say southwest, because I don't know what is going on in the southeast or even the south south. I don't know what is going on there actually. But ní ilẹ̀ Yorùbá táwa wà, ẹ wo situation of things. Epo wọ́n débi pé àríra wàá tún kí more than, I think, over now ni mo ti wà lórí pé mo fẹ́ rí epo. I am paying for my money. So ẹ wo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, let me put it that way, because ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ̀ ń sọ pé ẹ support Yorùbá nation, ẹ kéde kan. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi support, mo dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀. Nítorí that is my own opinion, that is not your own opinion. Please do join. Ẹ request kẹ́ dẹ̀ join wa. Ẹ request kẹ́ join. Ẹ ṣé. Ẹ bá wa request kẹ́ join, please. Ẹ request kẹ́ join. God will bless you. Let us discuss this situation together.
Ẹ jẹ́ ká jọ discuss ẹ jẹ́ ká jọ discuss, ká jọ bára wa jíròrò bí nǹkan ṣe ń lọ. Ẹ wo bí nǹkan ṣe wọ́n láàrin ìlú. Nǹkan wọ́n débi pé oúnjẹ wọ́n, ilé wọ́n. Ní nǹkan bí ọdún bíi 5 sẹ́yìn, ilé tá tó ń rent ní 100,000, ó ti di 250,000 now lọ́wọ́lọ́wọ́ yìí. Èèyàn mélòó ló dẹ̀ ní agbá just two bedroom? Àwọn yàrá tó ń dẹ̀ ń ṣe lásìkò, yàrá tó lágbára, mélòó lèèyàn fẹ́ ròyìn nínú nǹkan téèyàn ń dojúkọ nígboro? Owó mọ́tò látòrí ₦50 tí taxi ń gbèyàn, ó ti fò látòrí ₦50, ó ti di 150. Mélòó la fẹ́ ṣírò? Mélòó la fẹ́ sọ? Ẹ a sì ní dá wọn lẹ́bi. Ẹ̀yin náà wò ó, a ní dá wọn lẹ́bi. Ẹ bá mi love program yìí, ẹ love, ẹ like. Tó bá ní àwọn request tó wà, ẹ jẹ́ ká wọlé, ẹ request láti darapọ̀, kẹ́ jẹ́ ká jọ sọ, ká gbọ́ opinion ti yín. Let's hear your opinion. Let us discuss this together. Ká jọ sọ, ká jọ jíròrò lé lórí. Kò ń sọ̀rọ̀ ìjà. Yeah. God bless you. Yusuf Lateef, ó yá, ẹ request kẹ́ join, kẹ́ jẹ́ ká jọ sọ̀rọ̀ yìí. Yes, let's do this together. We can do it together. We can do it. Just your opinion. Ẹ bá mi like, ẹ like, ẹ like, ẹ love. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe wà pẹ̀lú wa. Because a ro ọ̀rọ̀ yìí títí títí, mo rí i wípé ní tèmi, to my own opinion, kò sí àtúnṣe tán lè ṣe sí Nàìjíríà tó lè mú kí Nàìjíríà dáa. Kò lè rọ ẹnikẹ́ni lọ́rùn. Kì í ṣe pé à ń ṣe pé n tó wà ńlẹ̀ ni. There is nothing, because kì í ṣe pé a ṣe ń pariwo pé ìlú le. Ìgbà tó Ọbásanjọ́ wọlé, a pariwo ee ó lágbára o, ẹ kókè. Mo ń sọ̀rọ̀ democracy. Ẹ tiẹ̀ jẹ́ ká gbàgbé àwọn military, ká gbàgbé ìgbà Babangida tó fi wọ ìgbà Abacha, tó fi wọ ìgbà Abdulsalam, tó fi wá wọ. But let us forget about all those period of time. Ẹ jẹ́ ká wá wọnú democracy gangan gangan tí wọ́n sọ pé wọ́n bẹ̀rẹ̀ ní 2000 and kílẹ̀ ń pè. Yeah, ẹ̀yin tá a bá ti invite, please accept and join. Accept and join, please. God will bless you. Accept and join. Tí a bá wo nǹkan tó ń lọ, yes, tá a bá wo nǹkan tó ń lọ. Mo, you are welcome. Ẹ káàbọ̀ sórí program yìí. I hope you can understand Yoruba language very well. I don't know if you are Yoruba man. I just saw your
I'm Yoruba.
Mo.
Yoruba.
Okay, that's good.
Yoruba
So, but we can't hear you clearly. Ah, gbọ́ yín dáadáa, ṣé lè sọ̀rọ̀ sókè díẹ̀?
Yorùbá ni mí.
Oh, great. That's good. Àwọn fẹ́ sọ̀rọ̀ sókè díẹ̀ ni. So that ká lè gbọ́ yín. Àwọn others tán bá request, please. Ayọ̀délé Alabi, you are free to join. Mo ti accept, mo ti gbé yín wọlé. Mo ti gbé yín wọlé. So ẹ jẹ́ ká jọ discuss ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ because ibi tó kọ sẹ́nìkan, ọ̀tọ̀ tún ló kọ sí ẹlòmíì. Ó lè kọ ojú sí èmi, sí ẹ̀yin. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀, Ọlọ́run ò dá wa dọ́gba. But to my own opinion, ma,
Ọmọlúkú bá fún un.
My brother Alabi Ayọ̀délé, you are welcome. Ẹ káàbọ̀. Àti ẹ̀ lè pẹ́ lẹ́nu program tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. A kàn máa, we just want to, a kàn fẹ́ bára wa sọ̀rọ̀. Understand, because the situation on ground ó ń worst sí lójoojúmọ́ ni, and lómi dẹ̀ gbàgbọ́ yìí pé tàbá dìbò, ó máa rọrùn. Òun mo ṣe fẹ́ ká jọ discuss, ká jọ sọ. Ṣé tó bá tiẹ̀ wá dìbò Ṣé ìbò yẹn ó máa solve gbogbo problem?
sí máa padà mú.
Bóyá wọ́n dìbò fún ọmọ Yorùbá, àbá dìbò fún ọmọ Ìgbò, àbá máa Hausa náà tún dìbò fún again, tí ó máa solve gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí? Brother mi, ẹ sọ̀rọ̀, Alábí.
Ibi tí tòmí o, má bínú, ojú tèmi fi wò ó, because bá a ṣe ń gbọ́ tán ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń sọ, tá à ń gbọ́ pé inú ọdún yìí ni bla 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 bla, tí ó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀, èmi fúnra mi gan mọ̀ ń wò pé kí ni solution báyìí sìn? How long la fẹ́ fi wait? And again, idea tèmi, tó bá jẹ́ pé a máa dìbò náà ní lọ́dún yìí, báyìí pé next thing tó kù nìyẹn, báyìí pé abára àwọn tán lè bá bàbá yìí sọ̀rọ̀ ni tí ó lè fún wa ní assurance pé tó bá débẹ̀, A lè achieve nǹkan yẹn, kò bá tún da yẹn Tinubu mò ń sọ yẹn, because to me, tọ́rọ̀ bá ti di dandan pé ọ̀rọ̀ bò, èmi believe pé Tinubu náà ni. Though èmi ò dìbò, mo kàn ń sọ gẹ́gẹ́ bí idea ni.
Kódà
So kò jẹ́ bóyá jẹ́ for now.
Tẹ́yìn fúnra yín bá wo situation tó wà nílẹ̀, mi ì lérò pé ìní ránṣẹ́ ti ń pariwo pé Nàìjíríà ò dáa. Ó ti pẹ́ tán ti ń pariwo pé Nàìjíríà ò dáa.
Ah, ó ti pẹ́ o, kán tó bí wa igan.
Good. Ẹ jọ, ṣé ẹ wá gbàgbọ́ pé tán bá tiẹ̀ wá dìbò báyìí, wọ́n máa wá jẹ́ kí Nàìjíríà dáa? Ọjọ́ tán ti ń dìbò, kí ni àyípadà tá a rí? Brọ́dà mi, ẹ sọ tó tọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí ò jọ̀rọ̀ ọ̀rọ̀ tó jọ kán gbogbo wa ní.
Irọ́ ò dáa, mi ò gbàgbọ́ o, mi ò gbàgbọ́ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mi ò kò dájú pé tán bá dìbò pé bóyá Nàìjíríà máa dà, kò tiẹ̀ kò possible jàre, ká má tanra wa. Kò possible. Ká lọ yẹn náà ní best thing. Kò possible, àfi tá a bá kàn ń tanra wa lókù.
Ok. Mo appreciate yín gan. Time, mo tún fẹ́ ká wo nǹkan kan. Mo fẹ́ ká wo nǹkan kan. À ń sọ̀rọ̀ Tinubu, à ń sọ̀rọ̀ Tinubu. Ṣé ìdánilójú wà pé irú Tinubu yìí gan ó ní ìrànlọ́wọ́ tó lè ṣe fún Yorùbá tó bá tiẹ̀ di president? Because ẹ má gbàgbé o, Tinubu as a person, olóṣèlú ni. A dẹ̀ ti lọ olóṣèlú kan rí tó ti ṣèjọba nílẹ̀ Yorùbá, tó jọmọ Yorùbá, tí ó dẹ̀ jẹ́ pé throughout gbogbo ọdún 8 tó fi ṣèjọba, mò ń sọ̀rọ̀ ìjọba ológun o, kò sí àǹfààní ẹyọ kan tó ṣe fún ìran Yorùbá.
Of course.
Kí lẹ rí sílẹ̀ yìí? Ṣé tabaníkà wò ó, ṣé kì í ṣe ọmọ Yorùbá yẹn, ṣé kò fẹ́ ran Yorùbá lọ́wọ́ ni, àbí ìwé òfin tó lò ní ò fàyè sílẹ̀ fún láti ran Yorùbá lọ́wọ́? Ẹ jẹ́ ká jọ rò náà. Constitution tó bá ó kọ tó gbélé lọ́wọ́ pé gbà lọ́ fi ṣèjọba, tí sójà Abdulsalam kọ fún pé gbà lọ́ fi ṣe ìjọba, ṣé ẹ lérò pé Ọbásanjọ́ ni ò fẹ́ ran Yorùbá lọ́wọ́, àbí constitution yẹn ni ò fàyè sílẹ̀ fún àti ran Yorùbá lọ́wọ́? Kí ni opinion yín lórí ibẹ̀ yẹn?
Ah, to me, mi ò rò pé bóyá constitution kankan ni jàre. Láàrín bàbá yẹn fúnra rẹ̀ ní tiẹ̀ lọ́wọ́, because kí ni reason ni pé Ogun State tó jẹ́ ibi tó ti wá gan-an pàápàá, kò sí, kò ń ṣe pé kò fẹ́ sí, kò sí yàtọ̀ kankan bẹ̀rẹ̀ rárá ni, ká tó wá sọ gbogbo ilẹ̀ Yorùbá generally. So kì í ṣe constitution kankan, ẹni yẹn fúnra rẹ̀ ni, because èmi ò rò pé constitution kan wà tó máa ní àwọn ẹ̀yà báyìí ni kò ṣe nǹkan fún, àwọn ẹ̀yà báyìí ni kò má ṣe nǹkan fún. No, Ìbàdàn sẹ́kọ̀ọ́ gan, àtàyè bàbá yẹn ni ọ̀nà yẹn ti wà. Mi ṣọ́ọ̀pù wọn ti parí ọ̀nà yẹn dè níyì o. So èmi believe pé bàbá yẹn fúnra rẹ̀ ní jàre.
Well, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i, because the reason tí mo ṣe sọ pé ká tún jọ jíròrò eléyìí ni pé there is a lot going on lórí rally tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́.
Yes, sir.
Àwọn kan sọ pé kò yẹ ká sọ pé a fẹ́ wá sèkó, pé ṣe la fẹ́ à ń pète ogun, à ń pète ogun. Ṣùgbọ́n tá bá ní ká wò ó, Tá bá ní ká wò ó, brọ́dà mi, ṣé n tí wọ́n tiẹ̀ ṣe káwọn èèyàn jáde kí wọ́n fẹ́ ṣe protest àbí rally, káwọn ọlọ́pàá dẹ̀ lọ máa yìnbọn, ẹ jọ̀ọ́, só tọ́?
Àìrọ́ báwo?
Ẹ bá mi sọ, ẹ jọ̀ọ́.
Ohun tí ò bójú mu rárá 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 lábẹ́ bó ṣe lè hùn kó rí. Rally la pé kinní yìí, kì í ṣe pọ́nà fẹ́ lọ jàǹbì kan, ẹ̀ẹ́dẹ̀ bá weapon kankan lọ́wọ́ wọn. Kí ni right láti máa shoot sí wọn? Kò bójú mu rárá rárá. Ohun tí ò da ò da. Even ah, mi ti ẹ̀ mọ ọkọ tí n bá sọ sórí ọ̀rọ̀ ìjọba Èkó yẹn, Ọlọ́run. Ohun tí ò da ò da ò kò ah, rally lásán la pè, peaceful rally ni.
Ẹ bá tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá gbàgbé, brọ́dà wa, tẹ́ ẹ bá gbàgbé, ẹ ní ọdún tó kọjá, ìjọba ìlú Èkó wọ́n fagilé, ìjọba ìlú Èkó fagilé àwọn ọlọ́kadà láwọn agbègbè kan.
Àgbọ́yé. Rally.
Wọ́n ní ọlọ́kadà pé wọn ò gbọ́dọ̀ jáde or something like that. Ṣùgbọ́n immediately tí ìjọba ìlú Èkó gbégi lé àṣẹ yẹn, ẹ rí i pé àwọn ọmọ Haúsá àti Fúlàní, more than 5,000 of them, wọ́n troop out, wọ́n dẹ̀ protest, wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́, àwọn ò dẹ̀ nígbà.
Ṣùgbọ́n kò sọ́lọ́pàá tó jáde tó yìnbọn sí wọn. Ó ṣe wá jẹ́ Yorùbá Yorùbá ní ilẹ̀ Yorùbá tó ń protest làwọn ọmọ Yorùbá wá mọ̀ pé ó yẹ ká wá attack, ká yìnbọn sí.
Kò sí o, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ ti rí? Ah, ó sú mi o.
Ẹjọ́, ẹ bá gbé ọ̀rọ̀ yẹ̀ wò.
Ó sú mi o, ó sú mi o.
Ṣé kìí ṣe Yorùbá gan ló ṣera wọn báyìí?
Ah, Yorùbá ló ń ṣe Yorùbá láti ilẹ̀ ni. Kọ́lọ́ ń ṣàánú Yorùbá ni. Nígbà ní kò sú mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, irọ́ mò ń pa. Because I could remember lóòótọ́ ọgbà táwọn Haúsá protest nígbà yẹn, a gbọ́ pé ẹni ọlọ́pàá lọ attack wọn, a gbọ́ pé ṣe nǹkan kan fún wọn, a gbọ́ pé yìnbọn kankan fún wọn. Wáyé tó ṣe wá jẹ́ Yorùbá, ó sú mi o. Yorùbá lọ̀tá Yorùbá o, kọ́lọ́ ń ṣàánú o. Ah.
Well, mo appreciate yín, brother mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ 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 torí pé ìwọ̀nba tí ẹ fi là wá lọ́yẹ̀ ń sìn náà, ààrẹ náà ni.
Ẹ sà jàre. Bẹ́ẹ̀ ni bàbá.
Mo dey appreciate yín for that. Ẹ ṣé. So lágbára Ọlọ́run tí
Anytime ẹ bá ti ń ṣe program, ẹ máa share ẹ sí mi kí n lè mọ ẹjọ́.
No problem. Bó tiẹ̀ jẹ́ normal program náà tá a máa ń ṣe ní
Mo máa ń Facebook, mo máa ń follow àwọn dáadáa.
ní YouTube, a máa send link sí. Ẹ ṣáà ní nọ́mbà mi dání.
Rárá sá o, bóyá kẹ́ ẹ fún mi báyìí.
Ok, ẹ jẹ́ n pè fún yín so that ẹ lè chat pẹ̀lú mi.
Ó yá.
Màá send link sí yín tí mo fi ń ṣe normal program mi.
Ní WhatsApp àbí?
Ẹ o WhatsApp number ni mo fẹ́ fún yín.
Ó dáa, kò sí wàhálà.
Okay, this is the number: 070
770.
46
46.
09.
09.
24.
24, yeah.
84.
84.
Yeah.
Ó dáa. Kò sí wàhálà.
So nọ́mbà tí ẹ máa fi chat pẹ̀lú mi ni.
Màá message yín WhatsApp.
Yeah.
Màá message yín.
Ẹ ṣé gan. Okay, no problem.
Alright.
Ẹ ṣé o. Yeah, thank you.
Ẹ kú ètò. Ẹ kú ètò ìwájú yà.
A máa tún wò bí a máa gbé person wọlé, T-boy. Yes, T-boy. Another bungalow. Yà á ní rí ju báyìí lọ, ẹ̀yin èèyàn wa. Just wọ́n ní ṣókí báyìí lọ́bẹ̀ oge, but ìwọ̀nba ẹ̀yin tí ẹ bá rí live yìí wò after tá a bá ṣe tán, ẹ bá wa pín o, ẹ bá wa pín, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó rìn. God will bless you. Lágbára ọlọ́ ojú òní tiwa o. Thank you, thank you, thank you.